FM ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o.
Ìròyìn àjímúná náà la gbé kayín mọ́lé láàárọ̀ yìí o. Ẹ káàárọ̀.
Ẹ kú
Ẹ kú ojúmọ́ o. Ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ wa láàárọ̀ yìí lónìí ọjọ́ ajé. Gbogbo wa pátápátá náà láàárọ̀ ajé jẹun o.
Àmín o.
Gbogbo àwọn tá a ti gbà lérò òun náà lọ́lọ́run yóò bá wa fàṣẹ sí.
Àṣẹ o.
Bí ó ṣe ẹ jẹ́ ká wọnú àwọn kókó kòkó kókó òwe ìròyìn eléyìí tí ó jáde fún ti tòní, ká sì máa mú lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Kókó àkọ́kọ́ eléyìí tí máa mú láàárọ̀ iná ló wá láti inú ìwé ìròyìn Vanguard, níbi tí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ̀rọ̀ léde o látàrí ìkọlù eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń dún mọ̀húrú mọ̀húrú wípé àwọn ó kọlù orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣekúpa àwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Kristi. Ìwé ìròyìn Vanguard òun náà ló ka ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard lèmi náà ti rí kókó àkọ́kọ́ inú ìwé ìròyìn tó wà níwájú mi yìí o. Ṣe bí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní ẹ̀gbá ẹlẹ́gbà, àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ CUPP ni wọ́n ti ṣàlàyé wípé o àwọn faramọ́ kí ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ tí wọ́n bá kọ̀ láti dènà ìṣẹ̀lẹ̀ ìṣekúpani. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà ni mo sì wà níbẹ̀ ni Fẹ́mi Fani Káyọ̀dé ló ti sọ fún orílẹ̀-èdè Amẹ́ríkà wípé ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ wá ẹ máa bọ̀, àwa ti ń dúró dè ẹ lè rọ́ mi. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún. Ó ní àwa á fi á dojúkọ yín láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló kọ̀rọ̀ ọ̀hún.
Tó Ọlọ́run gbà wá o, Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè yìí o.
Àdúpẹ́.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mú olórí jàgùdà páálí kan, ògbóòkú jàgùdà páálí tó ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú gùdùgùdù. Wọ́n fi páńpẹ́ ọba mú o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì wà níbẹ̀ ni àwọn àjọ NELFUND ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n ní àwọn ti lẹ́yìn àkọọ́lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n tó mílíọ̀nù 1 tí wọ́n wá gba owó ó yá lọ máa lò ná láti máa kàwé, ìyẹn student loan. Wọ́n láwọn sì ti fi owó eléyìí tó lé ní 100 bílíọ̀nù òun náà làwọn ti pín síta o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo ṣì wà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, etí yín mélòó? Tó bá jẹ́ pé méjì ni ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yè dénú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Àdúrà ní kẹ́ ẹ máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí o, torí pé ogún gbogbo wa ni. Gómìnà Alice ló rọ gbogbo yín báwọn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Torí tàwọn ará ìpínlẹ̀ Bayelsa náà ni kúkúò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí mo fẹ́ kú ò, tí mo ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà Douye Diri òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn ti jáde wá o. Àwọn aláṣẹ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n yàn bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ láti kú sí ilé ìṣègùn ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ju kí wọ́n náwó sí ilé ìṣègùn ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ. Ta ló sọ̀rọ̀ yìí? Àgbáríjọpọ̀ ẹgbẹ́ NLC ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á jáde.
Ó ṣeé ṣe ò kí ààrẹ Bọ́lá Tinubu àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n jọ jókòó papọ̀ láti jọ sọ̀rọ̀. Iléeṣẹ́ ààrẹ òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Kò sí ìrètí kankan fún ẹgbẹ́ òṣèlú PDP bí wọn ò bá ní ìrẹ́pọ̀ àti àsọyépọ̀ o. Ta ló sọ̀rọ̀ yìí? Fáyọ̀ṣe òun ló máa ṣàtìlẹ́yìn fún Damagun. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà sì ni ìròyìn eléyìí wà látàrí ọ̀rọ̀ PDP eléyìí tó mẹ́nu bàdákẹ́hùn níbẹ̀. Òun náà lọ̀rọ̀ yìí ló ti jáde o, ni wọ́n ní àwọn ènìyàn ogunlọ́gọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP òun náà ní àmọ̀ tún ti kéde wípé àwọn ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn The Nation òun ló kọ ìròyìn ọ̀hún o.
Lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀rín kéékèèkéèkéé lẹ́nu àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi ẹgbẹ́ òṣèlú PDP ṣe yẹ̀yẹ́. Wọ́n ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, kódà wọ́n ń fi wọ́n ṣe awẹ́wà lórí ìjà abẹ́nú tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Gómìnà ìpínlẹ̀ Kaduna ló ti sọ̀rọ̀ jáde tó ní ẹ wò ó, ìpínlẹ̀ Kaduna báyìí àtijọ́ di mọ̀lẹ́bí kan tá ń wí bẹ́ẹ̀. Gómìnà Uba Sani òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Báńkì Ìṣọ̀kan Àgbáyé ní wọ́n ó yẹ ìwé orílẹ̀-èdè Nàìjíríà wò láti tún ya orílẹ̀-èdè yìí ní bílíọ̀nù 1 dọ́là.
Wàhálà o.
Wọ́n ó tún yá yín ní bílíọ̀nù 1 dọ́là. Ìwé ìròyìn Punch Ẹ ṣé?
Wọ́n ya yín àbí wọ́n ya wa? Wọ́n ya yín àbí wọ́n ya wa?
Ṣé wọ́n ya yín ni mo wí?
Ọ̀run ń ya bọ̀ ni.
Ẹ Ego mi ni ò jẹ́ ń rí.
Kì í sọ̀rọ̀ ẹnìkan. O jẹ́ túngò rẹ nù. Wọ́n ya wa.
Tó mo ti gbọ́.
Wọ́n lọ fọkọ wa yá ni.
O ti wí bẹ́ẹ̀.
Àmọ́ wíwẹ̀ àbí tó wọ̀ náà mọ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni ìròyìn ti gbé wípé ẹgbẹ́ òṣèlú PDP àti Ayédatiwa òun náà ni wọ́n mọ̀ tí jọ ń tàkù ọ̀rọ̀ síra wọn látàrí ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lè wọ̀ láláì gba ìwé ìrìnnà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ọ̀dà.
Ọkàn rẹ balẹ̀.
Ẹ má jẹ́ kí àwọn èèyàn gbọ́ o.
Pé kí ni?
Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ o.
Káwọn èèyàn ìròyìn ti kọ́.
Gbígbà ròyìn sì ti kọ́, ẹ dákun, sáwọ́ wàá fi pamọ́ ni.
Àbí o.
Ní tó bá ti dénú ròyìn ti kúrò láì wò ó.
Ó ti di kíkà, ah, ah.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti sọ léde o. Wọ́n ní ẹ wò ó, ìpínlẹ̀ Anambra náà ni gbogbo ojú wà lọ́sẹ̀ tá a wà yìí. Á sì kó àwọn ọmọ ológun wa, á kó wọn lọ ọbẹ̀ tí wọ́n ṣe ààbò níbi ètò òdìbò eléyìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Àwọn orílẹ̀-èdè márùn-ún yìí la ti kẹ́fín àwọn ènìyàn tí wọ́n kúrú jọjọ nílẹ̀ adúláwọ̀. Ìwé ìròyìn Vanguard náà ló tún fà á jáde.
Ẹ wọ́n jó di mímọ̀ wípé ẹ wò ó, látàrí oúnjẹ àwọn èwe eléyìí tó wọ́n lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìjẹ́ ẹ mọ̀ wípé àwọn ìyálọ́mọ lórílẹ̀‐èdè yìí òun náà ní ń lọ bàbà àti àwọn nǹkan míì láti máa fún ọmọ kọ́mọ kíkún ọmọ ó lele. Wọ́n ní oúnjẹ ọmọ wọn.
Ọmọ pé ọ̀kánjú adáyé á ṣàdàpọ̀.
Ó dàpọ̀ mu.
Ẹ o.
Ok.
Bẹ́yẹ bá ṣe ń lọ Láṣẹ sọ́kò rẹ̀.
Ẹ̀ẹ́n, abájọ tó fi ń sá fún bèjì.
Ìbejì.
Well done.
Ṣé bí wọ́n ló sọ lọ́jọ́ yìí pé ìwọ bí ìbejì?
Ok.
Ó sì bó ṣe sọ bẹ́ẹ̀ tán báyìí, ọmọ yìí pé kámẹ́rà ti ká ohùn rẹ̀.
Mo sá mọ̀ pé tá a bá ti sọ̀rọ̀ Mo sá mọ̀ pé tá a bá ti sọ̀rọ̀ méjì létí rẹ báyìí, ó sàṣàrè sá fún ni mo ní, ah, kí ló dé táwọn èèyàn sá fún oúnjẹ ọmọ wọn?
Oore Ọlọ́run ni. Ọlọ́run bá gbé oore rẹ̀ dé, sẹ́ni tó lè dá
Kò sí téèyàn ó ṣe. Àìṣe kinní tẹ̀ ń sọ ńlá ìbímọ, ẹ̀yin náà ò bá ti dẹ́kun rẹ̀, ẹ máa retí ọmọ.
Lóòótọ́.
Nígbà yẹn bá ti ń ṣe yẹn, gbúdọ̀ máa retí ọmọ náà ni.
Èmi ọmọ.
Ló ti gbọ́ òun o.
Èmi ọmọ.
Ẹ wò ó.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Àjọ tó ń rí sí bí oúnjẹ ṣe ń lọ sí ẹnu ní orílẹ̀-èdè Nàìjíríà àti lílo oògùn olóró NDLEA ni wọ́n ti ṣàwárí ilé kan o tí wọ́n ti ń po oògùn olóró Colorado ní ìlú Èkó. Wọ́n sì mú àwọn afurasí tí wọ́n ń dánṣe irú ẹ̀ sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì, òun náà ni àwọn ọmọ mú wá sí etí gbọ́ tọ̀dọ̀ tiyín.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé níta bá kó wáde dandan náà ní kárí pé ó dé etí gbọ́ yín o. Ìjà wa kì í kàbọ̀ sí ìkànnì alára àgbàyídá fún ti tàárọ̀, ìkànnì 689.1 FM, ìkànnì eléyìí tó ṣe dáadáa gan. Iṣẹ́ aláwà, ìlú òkè ò láwà, ìlú òkè ò láwà, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ láwà, orílẹ̀-èdè Nàìjíríà. Akínyìn káàbọ̀ sórí akọ̀tún ètò ìròyìn àjímúná fún ti tàárọ̀ yìí. Tílẹ̀ bá ti mọ́ ní ọjọ́ ajé, pàápàá jùlọ ẹ ti mọ̀ pọ́jọ́ ajé àwo ò ní rárá dádúró. Tiwa náà ni pé ká gbé ìròyìn jáde, ká sì kà á sẹ́yìn èèyàn wa létí, nítorí pé yìí ti ń retí rẹ̀, tẹ́yìn báyìí ti ń retí ẹ̀, àwọn ògbúdọ̀ dá yín lágara.
Bẹ́ẹ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ bá ti ń retí wa, àyọkúlẹ̀ náà ni. Àwa dúpẹ́ wípé ẹ̀yin wà ń bẹ̀, torí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ náà làwa náà la fi ń rí ìròyìn kà. Wọ́n ní bí ò sí òǹkà, kò sí tó ń gbọ́ fẹ́ gbọ́, bí ò sì sóǹgbọ́, kí ni òǹkà fẹ́ kà? Àwa dúpẹ́ pé báwa ṣe ń kà á, ẹ̀ dá wa dá, ẹ̀ fi wá lẹ̀ nígbà kankan. Àdúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ o.
Akíkàbọ̀ sórí akọ̀tún ètò àjímúná ròyìn fún títà àárọ̀ yìí. Ọlánrewájú Álímì ló kọ tèmi ò, lórúkọ ẹnìkejì mi.
Tó bó ṣe jẹ́ gan lẹ́gbọ́n àwọn ẹ̀yin ènìyàn, ẹ fetí ṣẹ̀yà àtàrí kẹ́ẹ̀sì métílẹ́gọ̀gọ̀ làbàkẹ́ ẹ máa bá wa ká lọ, torí pé etí báyìí ni àwòkó fi gbé ìyàwó ọ̀rọ̀. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ̀ kẹ́ẹ̀sì gbọ́ wa ní àgbọ́yé àti àgbọ́wọ̀ láṣẹ Èdùmàrè. Etí tẹ́ fi gbọ́ wa láàárọ̀ yìí, etí ọ̀hún ọwọ́ ìdìbàjẹ́ kò ní kàn ó.
Àmín.
Bẹ́ẹ̀ ni ohun aburú kan kò ní ṣẹlẹ̀ ṣe yín lẹ́ẹ̀dẹ̀ yìí.
Àmín.
À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun, àti gbé tànádànù, àtúntì gbé titun dé o. Tìjẹta ó ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún náà ni òòrùn ràn, ọ̀tún lòṣùpá jáde lálẹ́dí ọ̀run, ọ̀tún ìròyìn làgbédè o. Ẹ kú ojúmọ́.
Bí ó ṣe àwọn ìròyìn tá a ti ka kókó ẹ̀, káwa máa mú un sí yín létí lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Òjèmi ó wọlé látinú ìwé ìròyìn Vanguard níbi ìròyìn àkọ́kọ́ eléyìí tó jáde látàrí ìdúnmọ̀húrú mọ̀húrú eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó dún mọ̀húrú mọ̀húrú mọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Tètè súré wọlé.
Níbi ìròyìn ọ̀hún, òun náà ni màámọ̀ ti wọlé níbi tí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń sọ èrò tọ̀dọ̀ tiwọn látàrí ìdúnmọ̀húrú mọ̀húrú ọ̀hún, látàrí ìdúnmọ̀húrú mọ̀húrú tó jáde láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti kojú orílẹ̀-èdè yìí látàrí ṣíṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ̀yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà òun náà ló sọ̀rọ̀ pàápàá jùlọ ní ọjọ́ Ẹtì eléyìí tó kọjá yìí látàrí wípé ìṣekúpa àwọn ọmọ ẹlẹ́yìn Kristi ó ti á wá gbogbo sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ti ṣe àpèjúwe àwọn agbésùmọ̀mí Làkúráwà àti àwọn míì, pàápàá jùlọ Boko Haram, tí wọ́n ti sọra wọn di kànáńjẹ́gbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ eléyìí tó wá jáde sí etí àwọn ọmọ orílẹ̀‐èdè yìí láti àkàtà orílẹ̀‐èdè Amẹ́ríkà, òun náà ni wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti jó di mímọ̀ wípé ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ̀ bá ti kápá àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti sọ̀rọ̀ àwọn di kànáńjẹ́gbọ́n sí yín lọ́rùn yìí, àwa ń bọ̀ láti wá kojú wọn gẹ́gẹ́ bí àwa ṣe múra rẹ̀ lẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti wá jẹ́ kí àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kí àwọn náà máa sọ̀rọ̀ jáde o. Àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn Islam, àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Àgbáríjọpọ̀ igun kan nínú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, Pentecostal Fellowship of Nigeria, PFN, àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ ẹlẹ́sìn Islam, Muslim Rights Concern, MURIC, àti àwọn ìkàn láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Lára àwọn tá a ti rí ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè yìí nígbà kan rí, Lieutenant General Tukur Buratai, òun náà sọ̀rọ̀. Sheikh Ahmad Gumi, òun náà sọ̀rọ̀. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí náà mọ̀ sọ̀rọ̀. Lára àwọn aṣíwájú tó sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ANPP láti rí Rabiu Kwankwaso, tóun náà jẹ́ ó di mímọ̀ wípé kèé ṣe tó kàn nìyẹn. Wọ́n ní tí orí bá ń fọ́ ọ̀yàn sórí bíbẹ́, òun náà wàá lóògùn orí fífọ́. Lẹ́yìn èyí, òun náà ni àwọn àjọ Pentecostal ni wọ́n wá sọ̀rọ̀ tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ó dàbí ìgbà tó jẹ́ pé Ọlọ́run dìídì fẹ́ lo Donald Trump bí ẹni tí ó fọn fèrè láti jẹ́ kí àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ pé wọ́n máa ń gbẹ̀mí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ṣàpèjúwe ìpínlẹ̀ Benue, Plateau, Taraba, Borno àti àwọn apá gúúsù ìpínlẹ̀ Kaduna náà ló ti jó di mímọ̀ wípé ìjà yìí mọ̀ wípé ìyà ń jẹ àwọn tó wà ń bẹ̀ tí wọ́n sì ti ń gbẹ̀mí wọn lógunlọ́gọ̀. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún àwọn àjọ PFN ọ̀hún, Dr. Stephanus Ukafia, òun ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ òdi mímọ̀ wípé ó ti dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ti fojú sọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ọ̀hún òun náà ní ń kọlù, pàápàá jùlọ ní àwọn ìpínlẹ̀ eléyìí tí mo ti kà kalẹ̀ yìí. Lẹ́yìn èyí, òun náà ní àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀nà náà ti sọ̀rọ̀ o, tí wọ́n sì ti ń kéde látijọ́ yìí wípé ẹ dákun, ẹ jẹ́ kí ìpànìyàn látàrí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kó débì kan kó dúró ná. Lẹ́yìn èyí, òun náà ni àwọn àjọ tó jẹ́ ti ẹlẹ́sìn mùsùlùmí, Muslim Rights Concern, MURIC, àwọn náà jẹ́ ó di mímọ̀ wípé ṣé orí bíbẹ́ òun wá lóògùn orí fífọ́ ni. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé kèé ṣe apá abì kan òun náà ni àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ń kọlù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kódà kèé ṣe àwọn ẹlẹ́sìn kan òun náà ni wọ́n kọlù, wọ́n kàn sọra wọn di kànáńjẹ́gbọ̀n ni tí wọ́n ti di ibú ìbẹ̀rù sáwùjọ orílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà, ìrànwọ́ lórílẹ̀‐èdè yìí fẹ́, kèé ṣe ìdúnmọ̀húrúmọ̀húrú láti orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àìsàsọ lọ́rùn pàká ó tó wọn àpérò fún ọmọ eriwo. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ CUPP ni wọ́n ti ṣàlàyé lóhùn òkè tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bí àwọn orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá kọ̀ láti pèsè ààbò eléyìí tó péye àti láti rẹ́yìn ìṣekúpani tó ń ṣẹlẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdò orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ilé yìí àwọn fẹ́ kí ilẹ̀ Amẹ́ríkà kó wá ṣàtìlẹ́yìn kó sì ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní The Coalition of United Political Party, CUPP, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn eléyìí àwọn fẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ìṣàkóso ààrẹ Donald Trump kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìrànlọ́wọ́ láti wá gbógun ti ọ̀kan ọ̀jọ̀kan ìṣòro tó ní ṣe pẹ̀lú ètò ààbò eléyìí tó ń wá láti ọwọ́ àwọn agbésùmọ̀mí àti oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà fún àwọn ẹgbẹ́ CUPP náà tó fi síta, olóyè Peter Hami, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ ní ìlú Àbújá nígbà tó ń dáhùn sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ, ìyẹn Donald Trump. Nígbà tí olóyè Peter yìí tó ń dáhùn sí ọ̀rọ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kùnà, tó sì jẹ́ wípé wọn ò ṣe ohun tó tó àti èyí tó yẹ láti pèsè ètò ààbò tó perégedé tó fi gbọ̀ọ̀rọ̀ jẹ́ka tó mọ́yán lórí fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, tá a bá rẹni tó fẹ́ ràn ní lọ́wọ́, ó yẹ ká gba ìrànlọ́wọ́ náà lọ́wọ́ onítọ̀hún ni, nítorí wípé ayé ń polúkúrúmuṣu, bẹ́ẹ̀ ni ilẹ̀ ń pòrè mọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn tí wọ́n wà ní agbọ́nu ètò ìjọba bí wọn ò bá kojú ìṣòro ètò ààbò, àwọn ènìyàn ẹsẹ̀ kùkú ní àwọn agbésùnmọ̀mí àti àwọn báńdíìtì tó fi mọ́ àwọn agbénigbowó ni wọ́n máa ń ṣọṣẹ́ fún láwọn ẹsẹ̀ kùkùkú káàkiri kọ̀rọ̀kọ́ndò orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, tí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá tẹ̀tì tí wọ́n ń ṣe sùmẹ̀sùmẹ̀, tí wọn ò ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ láti ṣàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn Ó ní ààrẹ Donald Trump ó ti ṣetán báyìí pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ láti wá tàkúrú gan pẹ̀lú wọn. Nínú ọ̀rọ̀ náà tí olóyè Peter tó tún tẹ̀síwájú, ó rọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, à ń rọ̀ yín lásìkò tá a wà yìí, ẹ má ṣe sùmẹ̀sùmẹ̀, ẹ pàṣẹ ní wàràǹṣeṣà fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tí wọ́n di agbọ́nu ètò ààbò mú ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wọnú igbó lọ láàrin ọjọ́ 95 péré, kí wọ́n fi rú igbó kínní ọ̀hún, kí wọ́n sì lé gbogbo àwọn ènìyàn, àwọn kọ̀lọ̀rọ̀ sí tí wọ́n ń da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú, kí wọ́n lé wọn padà sí ibi tí wọ́n ti wá. Bí bẹ́ẹ̀ kọ́, àwa faramọ́ kí ààrẹ Donald Trump kó ṣe ìrànlọ́wọ́. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
O ṣeun. Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà ni ìròyìn eléyìí tún ti jáde o. Níbẹ̀ ni Fẹ́mi Fani Káyọ̀dé ló ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, àwa náà á ṣe ààbò fórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ má jẹ́ ká gbà fún mọ̀húrú mọ̀húrú tẹ́nìkan tí ń dún mọ́ wa. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ mínísítà fún ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Fani Káyọ̀dé, òun náà ló mọ̀ ti fèsì lórí ọ̀rọ̀ tí ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tó sọ wípé ẹ wo àwọn ń bọ̀ láti wá kọlu orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò bá tètè mójútó àǹfààní eléyìí táwọn fún wọn láti jẹ́ kí wọ́n ṣàbòbò àwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Kristi eléyìí tí wọ́n ń gba ẹ̀mí wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fani Káyọ̀dé òun náà ló gba ojú òpó ayélujára X rẹ̀ lọ lánàá òde yìí. Òun náà ló ti sọ̀rọ̀ wípé ẹ wo ọ̀rọ̀ tí Donald Trump tó sọ yìí, ó dàbí ọ̀rọ̀ mẹ́kẹ́ tí ó yẹ kí ọmọ jáde lẹ́nu èèyàn, ó sì máa dún màhúrú màhúrú mọ́ orílẹ̀-èdè kan tó wà láwùjọ àgbáyé. Gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn tó wà ní ilẹ̀ òkèrè ọ̀hún wọ́n máa ń fi ojú tẹ́ńbẹ́lú wo orílẹ̀-èdè Nàìjíríà bí ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà kò tiẹ̀ da nígbà kankan. Fani Káyọ̀dé òun náà ló ti wá ń sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ má gbà fún ọ, ẹ má jẹ́ kẹ́nì kankan kó dún màhúrú màhúrú mọ́ yín. Wọ́n ní kíní ń bẹ nígbó bí ọ̀pani bọ́pani bí ó sì ní pani kó fi nílẹ̀ kó yé dún màhúrú màhúrú mọ́ nínà. Ó ní ìtí nǹkan sọ fún ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni pé ẹ lọ dira yín ní òṣùṣù ọwọ̀ ká sì
Má dira o.
Ẹ lọ dira yín lóṣùṣù ọwọ̀ kájọ fọwọ́sowọ́pọ̀ láti kojú ìyìn tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí. Ọ̀rọ̀ tí Donald Trump sọ sọ̀rọ̀ àwa nù kéèyàn máa dún màhúrú màhúrú máa ru orílẹ̀-èdè Nàìjíríà sáwa náà wá kéré ní ìgboro ayé ni. Ẹni tó ti jẹ́ mínísítà nígbà kan rí ọ̀hún, òun náà ló wá ń rọ àwọn àgbààgbà láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo, ìtẹ̀mí ó kàn sọ fún yín náà ni pé ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀ láti jẹ́ kí ìtí ń bọ̀ yìí kó lè jẹ́ àsìkò. Ẹ má jẹ́ ká gbà lórí pé èèyàn ń dún màhúrú màhúrú mọ́ wa. Wọ́n ní ìtí ọ̀bà ṣẹlẹ̀ afẹ́rẹ́gẹ́dẹ́. Wọ́n ní Jésù. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún bí ó ṣe wọ́n ní kò sí nǹkan tí ń bọ̀ lókè Tílẹ̀ ò gbà.
tí ilẹ̀ ọgbà. Lóòótọ́, dúró ná, nínú òkè àti ilẹ̀, èwo ló tóbi jù?
Ẹ
Òkè àti ilẹ̀, èwo ló tóbi jù?
mi tí ì ṣe Survey méjèèjì rí. Mi ì ṣe survey ọ.
Mo ṣe bóun ṣe ìwádìí káàkiri.
Ẹ tí ì ṣe survey méjèèjì rí.
Ok, ìwádìí àwọn obìnrin lọmọ ṣe.
Èwo ń wádìí àwọn obìnrin? Ebe tó lásán ni abẹ́rẹ́ kéré nítorí Ọlọ́run. Ó sà, ìwọ ló kò bá mi sẹ́.
Eré nǹkó bọ̀
Ìwọ ló kò bá mi, ìwọ kò sí wàhálà. Wọ́n ní kò sí ti ń bọ̀ lókè ọgbà.
tílẹ̀ ọgbà Lóòótọ́.
Tiẹ̀ jẹ́rìí tẹ́yìn bá ti lábẹ́rẹ́ kéré lẹ́yìn ẹ̀ tí ń sọdẹ́ ń pitú.
Ọdẹ ń pitú.
Abẹ́rẹ́ kéré ń pitú.
Àwọn ọdẹ ni wọ́n ń pitú.
Abẹ́rẹ́ kéré ń pitú.
Àwọn ọdẹ ní ń pitú, àwọn àrẹ̀mọdẹ, àwọn ni wọ́n ń pitú.
Àánú ìwọ náà ti fara kí wọn.
Èmi ò pitú, ọwọ́ mi lókè funfun nẹ́nẹ́nẹ́. Tó ká tẹ̀ síwájú o lórí ìròyìn tó kà dákẹ́hùn, ó ń rúgbó bọ̀ kéde. Ẹ jẹ́ á múra kalẹ̀ ká wà ní sẹpẹ́ o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká sì wà ní òṣùṣù ọwọ̀, torí pé òṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ mọ́. Ẹ má ṣe fètè ẹ̀gàn pé orílẹ̀-èdè abínibí bàbá yín o, torí pé orílẹ̀-èdè yìí ogún ìbí gbogbo wa ni. Gómìnà ìpínlẹ̀ Benue ó mà kẹ́hùn sọ̀rọ̀ ṣe bí àgbà tí ò bá fẹ́ kí nǹkan ó bàjẹ́, ó ní bí wọ́n ṣe sọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù. Gómìnà ìpínlẹ̀ Benue, Reverend Harris, òun ni ó ti jẹ́ kó di mímọ̀ tó sì ń ké sí ti kéré ti kéré àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákọlábo nílẹ̀ yìí àti lókè òkun wípé ẹ máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà o, torí pé Ẹni tó bá ń gbàdúrà fún Jerusalem, wọ́n ní òun náà yóò ṣe rere. Ìdí rẹ̀ o tí gómìnà náà tó fi kẹhùn sọ̀rọ̀ ṣé ti gbogbo àwọn ènìyàn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere wípé àdúrà ní ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí kàn o, torí pé gbogbo kùkù kẹ̀kẹ́, gbogbo bóyí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, àní nǹkan kan tó ju àdúrà lọ. Gómìnà náà ló sọ̀rọ̀ yìí láti ipasẹ̀ agbẹnusọ rẹ̀ lórí ètò ìròyìn yẹn, Tezo Kula. Òun ni ó sọ̀rọ̀ yìí jáde ò níbi tó ti ń kópa níbi ètò kan lánàá ọjọ́ ìsinmi, níbi ètò náà tí wọ́n pè ní Holy Mass tó wáyé ní ìlú Makurdi. Gẹ́gẹ́ bí gómìnà náà bó ṣe wí, gómìnà náà ó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ní ẹ̀mí ìṣọ̀kan àti ẹ̀mí ìfẹ́ fún ilẹ̀ abínibí bàbá wọn. Bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tí kò dára láti ẹnu wọn jáde sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò gbọ́dọ̀ máa ṣépè fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ìṣọ̀kan, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìfẹ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tí yóò tún jẹ́ kí àlàáfíà àti ìrètí orílẹ̀-èdè Nàìjíríà kó tún tẹ̀síwájú. Gómìnà náà wá ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi wípé ẹ jẹ́ ká pawọ́ papọ̀, ká sì gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ká tún ṣàtìlẹ́yìn fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa káàkiri kọ̀rọ̀kọ́ńdọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí ètò ààbò orílẹ̀-èdè yìí kó lè dúró déédéé, torí wípé òjò tí ń pàkín ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ lè jí ń pa. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Kaduna ló ti sọ̀rọ̀ jáde o, tó ti ń jó di mímọ̀ wípé ìpínlẹ̀ Kaduna tẹ̀ ń wò yẹn, ó ti wà ní igun mọ̀lẹ́bí kan báyìí. Ta ló wí bẹ́ẹ̀? Gómìnà Uba Sani òun ló sọ̀rọ̀ ń o. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani òun náà ló ti sọ̀rọ̀ wípé lábẹ́ ìṣèjọba òun tí òun tukọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ǹjẹ́ yín mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun náà ni wọ́n ti rí ìdí rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Sani òun náà ló sọ̀rọ̀ yìí níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní pápá ìṣeré eléyìí tó wà ní ìlú Kàfàǹṣà lánàá. Níbẹ̀ náà ni ó ti ń sọ̀rọ̀ nígbà tí ó ń gba àwọn ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ǹjẹ́ yìí mọ̀ wípé nígbà tí àwọn wà nínú oṣù karùn-ún ọdún 2023, ó ní àwọn ní ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin eléyìí àtàṣòfin tó jẹ́ mẹ́rin péré, tó sì jẹ́ pé àwọn 10 òun náà ní ẹ̀ wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ǹjẹ́ yìí mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà náà tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, gbogbo wọn pátápátá òun náà ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Sanni òun náà ló wá fi kún wípé ní ìpínlẹ̀ Kaduna àwọn ti di mọ̀lẹ́bí kan táwọn sì ti wà nínú ilé kan nílé eléyìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn èyí òun náà ló tún wá rọ gbogbo àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú alátakò. Ó ní kó tó pẹ́, ẹ̀yin náà mọ̀ tètè kẹ́ ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC kọjá ó tó lọ. Lára àwọn tí wọ́n tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC òun náà láti rí Dan Amos, ẹni tí ń sojú Jamar Sanga nílé ìgbìmọ̀ aṣojúṣòfin. Lẹ́yìn náà la rí Ali Kalat, ẹni tí ń sojú Jama ní ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà, àti Yusuf Mugu, ẹni tó ń sojú ilé ìgbìmọ̀ Kaura ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní gbogbo àwọn yìí òun náà ní ẹ ti rí i wípé ẹgbẹ́ òṣèlú APC ilé eléyìí táwọn lè darapọ̀ mọ́ ni. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà.
Naham.
Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King ni wọ́n ń ké gbogbo àwọn oníbàárà wọn wípé ẹ kú àfọmọnìyàn ṣe o, wípé ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Àwọn mọ̀ lóore bí ẹ ṣe ń bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ Solar King. Wọ́n wá ṣe ní àdúrà yìí pé iná kò ní tánwọ́ yín o, àmì àṣẹ Èdùmàrè. Wọ́n fi àsìkò yìí wọ́n fi ń tó gbogbo àwọn ènìyàn ìlú òkè o àti agbègbè rẹ̀ létí wípé àwọn sólà bàǹtìbàǹtì Tó lè gbé iléeṣẹ́, tó sì lè gbé ilé ńlá àti ilé ìtajà, ó ti wà lọ́dọ̀ Solar King báyìí o, lówó tí kò gúnpá. Ẹ tún gbọ́ àǹfààní yìí, wọ́n ní ẹ̀dínwó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní iléeṣẹ́ àwọn lórí gbogbo àwọn solar tí ẹ bá fẹ́ rà ní iléeṣẹ́ Solar King. Àwọn solar bíi solar fan, solar street light, solar light, àwọn solar lóríṣiríṣi, èyí tó lè gbé gílòòbù 5, tó sì lè gbé gílòòbù 6, àti oríṣiríṣi solar èyí tí ẹ bá ń fẹ́, ẹ máa lọ sí iléeṣẹ́ Solar King èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Òkè O. Iléeṣẹ́ Solar King, wọ́n wà ní ẹ̀gbẹ́ Nasfat Hospital ní ìlú Òkè O ni wọ́n fi ìdí kalẹ̀ sí o. Fún gbogbo ẹ̀yin aláràtúntà àti ẹ̀yin tí ẹ fẹ́ lò ó ní ilé yín lówó tí kò gara, lówó tí kò gúnpá, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ Solar King: 07062990691, 07062990691. Iléeṣẹ́ Solar King ló sọ wípé àní wà lóòkun ayé o.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí ní láti dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, ọ̀rẹ́ àti gbogbo ènìyàn pátá tó wá síbi ètò ìjáde òkú màmá wa èyí tó wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, màmá wa Deborah Mojísọ́lá Ògúndìran Àdùbí ní agboolé Máyẹ̀ nínú ìlú Ìlúà. Gbogbo yín pátápátá la kí, a kí yín wípé ẹ ṣé o. Pàápàá jùlọ a kí ìjọ First Baptist Church ní ìlú Ìlúà. Ìjọ Ọlọ́run ò ní dàrú. A kí gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá níbikíbi tí ẹ ti wá, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo yín pátápátá la kí. A gbà á ládùúrà wípé gbogbo wa pátá la ó gbẹ̀yìn arúgbó wa. Olùkíni Dikin Ògúndìran Paul Olúwaṣeun, òun ló ń kí gbogbo ènìyàn tó wá síbi òkú màmá wa Deborah Mojísọ́lá Ògúndìran Àdùbí ní agboolé Máyẹ̀ ní ìlú Ìlúà. Àwọn ló ń kí yín.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà.
Yes.
Ìròyìn wa ó ń sún sápá àwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ ògbóòkù ajínigbé àti jàgùdà páálí ọlọ́ṣà tó ń da omi àláfíà agbègbè náà rú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan èyí tí ó lọ́wọ́ nínú ká máa digunjalè, ká sì máa já ilé onílé ká fi bo tẹni lẹ́yìn o, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú o. Agbègbè tí wọ́n sọ pé ó ń da omi àláfíà agbègbè náà rú gùdùgùdù òun ni Ifọ̀ ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, wọ́n sọ wípé ògbóòkú ajínigbé ọ̀hún òun ló jẹ́ ẹni ọdún 33 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lẹ́kan Àánú Olúwapọ̀, èyí tí wọ́n fi páńpẹ́ ọba mú pẹ̀lú àwọn ìbátan rẹ̀ nígbà tí ó wà lẹ́gbẹ̀ẹ́ olólùfẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, ẹni ọdún 33 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àjọkẹ́ Karim ní nǹkan bíi aago 12 ó kọjá 40 ìṣẹ́jú ní òwúrọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá òun ni ó ṣàlàyé bẹ́ẹ̀ fún àwọn oníwèé ìròyìn Daily Post, tí àwọn oníwèé ìròyìn Daily Post tí wọ́n sì post ìròyìn ọ̀hún jáde wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde o, àwọn agbègbè tí wọ́n ní ó ń da omi àláfíà rẹ̀ rú, tó ti máa ń jalè, tó ti máa ń hin àwọn èèyàn léèmọ̀, òun ni wọ́n kọ́kọ́ pe agbègbè kan ní Àgùsì, wọ́n tún ní Old Bank Area, Ọlọ́mú Road, Ojú Sango, Fọ́mì, Olózì Road, Ìkóríta àti àwọn agbègbè míì ní ìjọba ìbílẹ̀ Ifọ̀. Nínú ọ̀rọ̀ tí Ọmọlọ́lá Òdútọ́lá tó jẹ́ kí àwọn ènìyàn kan mọ̀, wọ́n ní ẹni náà àwọn ènìyàn ló máa ń ṣe lọ́ṣẹ́ o, tí yóò sì já báàgì wọn gbà, tí yóò sì tún ní ìbọn ìléwọ́ eléyìí ẹnikẹ́ni tó bá ti tàpórógan pẹ̀lú rẹ̀ yóò yin ìbọn ìléwọ́ ìbílẹ̀ ọ̀hún, yóò yìn ìlú ní igbá àyà ni o. Ṣùgbọ́n ọjọ́ kan gbogbo, ọjọ́ kan tó lè, ọjọ́ gbogbo ni tó lóhun. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi léde, wọ́n tún ní àwọn tún mú akẹgbẹ́ rẹ̀ kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wálé Adélẹ́yẹ, tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ gbó Wálé Adélẹ́yẹ ní ọ̀fun pọ̀, ó sì padà jẹ́wọ́ yí pé òtítọ́ ni àwọn jọ ń digun jalè ni. Wọ́n ti wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà.
Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn igun eléyìí tó jẹ́ alátìlẹyìn fún Ayédàtiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, ni wọ́n ti jọ ń tàkúrọ̀sọ lórí ọ̀rọ̀ kan eléyìí tí gómìnà tó fi ṣe àtìlẹ́yìn fún àwọn tó ń ṣe ìpolongo òbò fún ààrẹ Bọ́lá Tinubu. Gómìnà ìpínlẹ̀ Ondo àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, náà ni wọ́n ti jọ ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn o, látàrí bí gómìnà bí ó ṣe gbé mílíọ̀nù lọ́nà 100 bó ṣe gbé kalẹ̀ fún àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìtúnyànsípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí fún ààrẹ Bọ́lá Tinubu, Tinubu Support Group, TSG, látàrí bí ó ṣe gbé owó ọ̀hún tó gbé kalẹ̀ wípé ó yá, ẹ lọ́ọ́ máa lò ná fún àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Tinubu. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Wándé Àjàyí, ó ti ṣe àpèjúwe ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí onínàápà. Ó ní ìnákúnà àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù òun náà mọ̀lélẹ́yìí. Ó ní owó tó yẹ kó jẹ́ taráàlú, ó ṣe máa lò ó fún ìmọ̀ tara tẹni nìkan nítorí pé ó fẹ́ ṣàtìlẹ́yìn fún ọ̀rọ̀ òṣèlú. Gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé owó tó wà ńlẹ̀ yìí kìí ṣe owó eléyìí tó yẹ kí àwọn ènìyàn kí wọ́n máa ná sí ọ̀rọ̀ òṣèlú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe òun náà ló ti dẹnu kọlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Onílé ìwòsàn, kò sí àwọn ohun ìgbàlódé eléyìí tí àwọn ènìyàn tí wọ́n lè fi tọ́jú àwọn ènìyàn ń bẹ̀. Ó láwọn ilé ẹ̀kọ́ fásitì tó wà níbẹ̀, wọ́n lá ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń pariwo àwọn òrówó gbà. Ó ní lójú ọ̀gán òun náà ni gómìnà ló gbé mílíọ̀nù lọ́nà 100 ló gbé kalẹ̀ tó ní ẹ wo, ẹ lọ́ọ́ máa fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu. Ó ní why now? Ẹ ti ń lo owó tó yẹ kó jẹ́ ti ìlú, ẹ ń lò sí ọ̀rọ̀ tara yín, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ eléyìí tó yẹ tí ò kan aráàlú rárá, láti máa fi ṣàtìlẹ́yìn lásán fún gómìnà tí ebi sì ń pa àwọn èèyàn. Ó ní tó bá sùọ̀ fún gómìnà, tó bá dá lójú, kóun ó fi gbogbo àwọn nǹkan eléyìí tó ti ṣe láti ìgbà tó ti dórípò, kóun ó kó síta kí gbogbo ayé ó rí, kí wọ́n lè mọ̀ pé kò ṣe nǹkan kan. Lẹ́yìn èyí, òun náà ní gómìnà lòun náà bá dáhùn. Ìdáhùn tí gómìnà ó da, ẹ̀gbọ́n tí gómìnà wí, gómìnà ní ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ tó ti kú, dead party, òun náà ní ń bá wa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó jáde látẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn tó ń jáde sí ojú òpó ayélujára new media, Sunday Abíire, ó ní ẹ wò ó, ẹni abíire ń gómìnà tí ò sì ní lo owó òlú nílò tí ò ṣe. Ó ní gómìnà ó kàn fi ṣe àtìlẹ́yìn fún ẹni tí ó jà rẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ dákun o, tí èé bá ṣe pé kò pọ̀, kèé sì pọ̀ lójú olè, ṣé tí ààrẹ ń ṣe lórílẹ̀‐èdè yìí, ṣé kò wá pọ̀ tó nígboro ayé kó tó kẹ́yìn ó ṣe àtìlẹ́yìn? Ó yá, ẹ tí ẹ jẹ́ wá gbà wípé gómìnà gbé 100 mílíọ̀nù ó gbé kalẹ̀, ẹgbọ́n sáàrẹ̀ ò tó bẹ́ẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn, láti fi tún, láti fi dí àwọn gun kọ̀ọ̀kan. Ó ní ẹ wo, èyí tí kàn sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú PDP náà ni pé bóyá kán lọ jókòó ti àdúà kí wọ́n lè jí ẹgbẹ́ wọn eléyìí tó ti kú ti pẹ́, àbúradà wọn títí ń jò, bóyá wọ́n lè rí ibi dí gbogbo ọ̀rọ̀ tí ọ̀kàn wọn. Òun náà ni wọ́n ń dá sí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn aláṣẹ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n yàn láti kú sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ òkèèrè ju kí wọ́n náwó sí àwọn ètò àti ilé ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà lọ o. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ NLC, àwọn ni wọ́n fohùn léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á jáde. Àwọn ẹgbẹ́ the Nigeria Labour Congress, NLC, ni wọ́n ti nàka àléébù sí ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí àti àwọn aláṣẹ ìjọba rẹ̀ wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ láti máa ṣe bẹ́ẹ̀ ni, torí wípé oríṣiríṣi àwọn ìyà àjẹpọ́nulá ni wọ́n fi ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ elétò ìlera, bíi kí wọ́n má sanwó sùn fún wọn, bíi kí wọ́n ṣàdéhùn kí wọ́n má múṣẹ, àti oríṣiríṣi àwọn nǹkan míì tó jẹ́ ìyà láti má jẹ́ kí ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà kó dúró bó sì yẹ kó dúró. Nígbà tí ààrẹ ẹgbẹ́ NLC náà tó ń sọ̀rọ̀, ìyẹn Joe Ajaero, òun ló ti nàka àléébù sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní ẹsẹẹsẹ wípé àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kàn ń ṣe ni, kì í ṣe wípé pé Kì í ṣe wípé àbámọ̀ tàbí wípé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Ó ní wọ́n kàn dídì ṣe é ní gan, nítorí wípé wọ́n mọ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà tó bá ní ètò ìlera tó dúró bó ṣe yẹ kó dúró, púpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni yóò máa jàǹfààní rẹ̀. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀, tí ẹ bá ṣe jọ Àjàìrò. Òun ló tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ láti lọ kú sí orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè, ilẹ̀ tó ti ní ìdàgbàsókè, ju kí wọ́n náwó sí ètò ìlera àti ilé ìwòsàn títí ìjọba ní lẹ́kalẹ́ka. Ó ń gbà tó ń sọ̀rọ̀ yìí, ó kópa níbi ètò ìṣísọlójú kan èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànléní 50 èrò rẹ̀, èyí tí wọ́n ṣe fún àwọn elétò ìlera láti dá wọn lẹ́kọ̀ọ́ àti láti sọ̀rọ̀, láti fọ̀rọ̀ jọ̀rọ̀. Ètò náà ló wáyé ní ìlú Àbújá. Nígbà tí Àjàìrò tó ń sọ, ó ṣàlàyé, ó sì tẹ̀síwájú pé ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà ó dẹnu kọlẹ̀, àwọn aláṣẹ ìjọba wọ́n sì ń wòran, ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé tí àìsàn kékeré bá ti ṣe àwọn, àwọn yóò takọ́sọ́ lọ sí òkè òkun. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹlẹ́mọ̀kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà lèmi náà ti mú ìròyìn eléyìí. Níbẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti kéde síta wípé àwọn ti kó àwọn ogunlọ́gọ̀ àwọn ọlọ́pàá lọ sí ìpínlẹ̀ Anambra látàrí ètò òdìbò eléyìí tí ó wáyé sí ipò gómìnà tó bá ti ń di ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀, ọjọ́ àbámẹ́ta eléyìí tó ń bọ̀, òun náà ni yóò wáyé o. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde, òun náà ni wọ́n ti jí ó di mímọ̀ láti àkàtà iléeṣẹ́ ọlọ́pàá wípé níṣe òun náà ni wọ́n ti kó àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá tí wọ́n ṣe ẹ̀tọ́ aláàbò ìyẹn fún ètò ìdìbò tí yóò wáyé ìyẹn ní ìpínlẹ̀ Anambra tó bá ti di ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Tochukwu Ikenga, òun náà ló sọ̀rọ̀ ní ìlú Ọ̀ká níjọ́ Sunday. Òun náà ló sọ̀rọ̀ wọn o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé látàrí ètò òdìbò eléyìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí, òun náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi kéde wípé àwọn ti kó àwọn ọlọ́pàá lógun lọ́gọ̀ láti kó lọ sí ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, Inspector General Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun náà ló jẹ́ ó di mímọ̀ wípé gbogbo àwọn tó jẹ́ ohun ìgbàlódé òun náà ni àwọn ti kó kalẹ̀ látàrí bí àwọn ṣe gbé ọkọ̀ ayárafẹ́fẹ́ ti ojú òfurufú láti gbé kalẹ̀, àwọn ohun tí ó máa ṣe àyẹ̀wò lójú òfurufú yẹn drone, àwọn tó ti gbé kalẹ̀. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ìjọba ìbílẹ̀ eléyìí tó jẹ́ 21 eléyìí tó wà nípínlẹ̀ náà, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ó dúró sí bámúbámú láti má jẹ́ kí ọ̀fọ́n kankan kó fìrù nàgbá wọ́n lélẹ́yìí. Òun náà làwọn ṣe o láti jẹ́ kí ètò òdìbò ọ̀hún kó lọ ní ìrọ̀wọ́ àti ìrọsẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Fáyọ̀ṣe ó ti ṣàlàyé síta lóhùn òkè wípé ẹgbẹ́ òṣèlú PDP wọn ò lè ní àṣeyọrí láláì jẹ́ wípé wọ́n ní ìfọwọ́sowọ́papọ̀, nítorí wípé bí wọ́n bá ṣẹ̀yọ́ sójú kan yóò hó kùsùkùsù, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́ wọ́n ó máa lulẹ̀ ní o, wọ́n ó máa lulẹ̀ ní o. Gẹ́gẹ́ bó ṣe wí, Fáyọ̀ṣe ó sì ṣàtìlẹ́yìn fún Dámágún pẹ̀lú bí wọ́n ṣe jáwé lọ́jọ́kòó jẹ́ nílé fún un. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti jẹ́ kó di mímọ̀ tó sì ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù àti lóhùn òkè wípé ẹgbẹ́ òṣèlú People Democratic Party PDP wọn ò lè ní àṣeyọrí, bẹ́ẹ̀ ni wọn ò lè ní ìrètí kankan o láì jẹ́ wípé wọ́n bá wà ní ìṣọ̀kan. Ó tún ṣàlàyé wípé ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú PDP, ẹ ò lè gba èkó ṣàkóso ìjọba lásìkò yìí láláì jẹ́ wípé ẹ fọwọ́sowọ́ papọ̀. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àbámẹ́ta nígbà tí ó ń ṣàtìlẹ́yìn fún Dámágún tí wọ́n jáwé lọ́jọ́kòó jẹ́ fún nílé. Tóun tẹnu ẹ̀, ó tún ránṣẹ́ ìkíni kú oríire sí ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, ìyẹn Mohammed Abdulrahman. Òun ló ti jẹ́ kó di mímọ̀ tó sì ń rọ ẹni ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wípé tẹ́ ẹ bá fẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó dúró déédéé, ẹ wá ìṣọ̀kan, kẹ́ ẹ sì wá ìfọwọ́sowọ́papọ̀, kẹ́ ẹ sì mọ̀ wípé ọ̀kan nìyí, bí bẹ́ẹ̀ kọ́ ẹ máa lulẹ̀ ní o. Gẹ́gẹ́ bó ṣe wí, Fáyọ̀ṣe ló ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Adó Èkìtì lánàá níbi tí ó ti ń sọ̀rọ̀ tó sì tún rọ.
Alága ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ní ẹkùn North Central. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó sì ń rọ ẹni náà wípé kó tètè tẹpá mọ́ iṣẹ́, kó sì tẹpẹlẹ mọ́ àwọn iṣẹ́ ìríjú rẹ̀ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó dúró bó ṣe yẹ kó dúró. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n tún ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látinú ìwé ìròyìn The Nation, òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ aṣojú ṣòfin tó ń ṣojú apá ìlà oòrùn àríwá, ìyẹn Ìbàràpá East and Ido Federal Constituency, ìyẹn onímọ̀ ẹ̀rọ Adérẹ̀mí Òsẹ́nì, òun náà ló mọ̀ ti sọ jáde lánàá wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí. Òsẹ́nì, ẹni tí ó jẹ́ alága fún àwọn tó ń mójútó mímú ojútó ojú òpópónà orílẹ̀-èdè wa Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, òun náà ló ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó jẹ́ ó di mímọ̀ wípé ìtàn ti túnra rẹ̀ kọ́ ò, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ìdó lánàá òde yìí. Lẹ́yìn èyí, òun náà ló ṣe àpèjúwe bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látinú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ẹ wo ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ń wò yìí, ó dàbí ìgbà tó jẹ́ pé ẹlẹ́mìí ti gbà á lẹ́nu rẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ń ṣàgbéjì ara òun náà ní gbogbo wọn ní ẹ ti ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó wí, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ ẹ rí ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ eléyìí tó ti làmìlaka lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ó wá ń sọ̀rọ̀ dánilójú rẹ̀ wípé ẹ wo ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ òṣèlú APC wọ́n fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú PDP jẹlẹ̀ tó bá ti di ọdún 2027, tí wọ́n sì padà sí ipò agbára ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí òun náà tó léwájú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, Olóyè Bọ́lájí Adéoyè, òun náà ló ṣe àpèjúwe òun àti àwọn tí wọ́n jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò ó, látàrí ìwà ire eléyìí tí Ọ̀nàrẹ́bù Òṣèlè eléyìí tó ń wù, òun náà làwọn fi wo wípé ẹ wò, tá a bá rẹ́ni ire bá tò àmọ́ dáa pọ̀. Àwa tí a wá kú nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, ẹgbẹ́ òṣèlú APC òun náà làwa ń bá lọ. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o, tó sì bu ẹ̀rín jẹ ẹ̀rín kéékèèkéèké. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹgbẹ́ òṣèlú PDP ṣe yẹ̀yẹ́. Wọ́n ń fi wọ́n ṣàwẹ́wà o pẹ̀lú ìjà tó ń lọ àti gbọ́nmisí omi òtó gbódò ń rọ́ṣọ fàákájà, èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tèmi, tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi wọ́n rẹ́rìn-ín. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka títí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ lórí oríṣiríṣi àwọn aáwọ̀ tó ń lọ lábẹ́nú láti ìpínlẹ̀ tó fi dé ìjọba àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú APC sì ṣàlàyé pé pẹ̀lú ìjà tó ń lọ láàrin wọn yìí, ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú náà kó forí ṣánpọ́n, kí wọ́n pín yẹlẹyẹlẹ. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi síta, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ ní ìlú Òṣogbo lánàá ọjọ́ ìsinmi. Níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ káwọ́ wà ní ìṣọ̀kan o, ká sì wà ní ìfọwọ́sowọ́papọ̀, nítorí wípé a ti ń rẹ́yìn àwọn ọ̀tá wa, bẹ́ẹ̀ ni àìdè àìyedè ó ti bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹ jẹ́ ká máa wò wọ́n ibi tí wọ́n ó bá yàrá já, gẹ́gẹ́ bó ṣe fi ohùn náà léde. Ṣùgbọ́n ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkùsí ní gbètè gẹ́ngẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní ìsọ̀rùn náà rìn. Ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà dá èsì ọ̀rọ̀ padà fún ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n sì ṣàlàyé pé ẹ̀yin tẹ́ ẹ wà níbi ìjọba òkè, ṣe bí ẹ ti kùnà, ẹ ti fìdí rẹmi, gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti já sí pàbó. Wọ́n wá ṣàpèjúwe àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ọ̀lẹ ọ̀lẹ lẹ́sì.
Àbí ni wọ́n pè wọ́n o. Wọ́n sọ yìí pé ọ̀lẹ nìyí, ẹ̀ tóbẹ̀ tóbẹ̀. Ìgbà tí ẹgbẹ́ òṣèlú APC táwọn náà ó tún dáhùn sọ̀rọ̀, wọ́n tún ṣàlàyé wípé ẹgbẹ́ òṣèlú PDP, ìjà ń bẹ láàrin yín, ìjà gbọ̀ngàn bẹ́ẹ̀ ṣe ń jáwé lọ́jọ́kọ̀ jẹ́ fún àwọn aládarí yín, lẹ́ẹ̀tún nàka lébù sí àwọn ẹlòmíì wípé wọn ò mọ kíní ṣe, wípé wọ́n tún lójú méjì. Ìjà náà lẹ́ẹ̀ máa jà lọ. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, Ọlọ́run gbà wá. Ẹgbẹ́ òṣèlú APC òun ló sọ báwọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Lórí bó ṣe sọ àyíká yẹn kó orí èèyàn tó ń dán lóhùn wájú rẹ̀ ìpéjà fún ọmọ ìjà lọ.
Àwọn náà kọ́ wọ́n sọ bẹ́ẹ̀ ni, continue dispute.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Bayelsa, Douye Diri, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ̀yin ará olùgbé ìpínlẹ̀ Bayelsa, ǹjẹ́ yín mọ̀ wípé torí tiyín òun náà nìdí rẹ̀ tóun fi fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Bayelsa, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde. Douye Diri, òun náà ló ti ṣe àpèjúwe dídarapọ̀ eléyìí tó ń pè àmọ́ láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC wípé torí àwọn ará èèyàn òun ni o ń lòun fi fẹ́ darapọ̀. Gómìnà òun náà ló ń jẹ́ ó di mímọ̀ o nígbà tí ó jẹ́ kí ó sọ fún àwọn ènìyàn wípé ẹ wo, àwọn ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látinú ẹgbẹ́ òṣèlú PDP. Kó tó dìgbà yìí, ibẹ̀ rántí wípé ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Delta, Sheriff Oborevwori, òun náà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó náà sì darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Lẹ́yìn èyí, òun náà ló wá kí Dírì wípé òkú ọmọ ṣe bọ́kùnrin ṣe ń ṣe, ó ní ìwọ náà ń ṣeun, nítorí pé ìwọ náà ó ti á wá darapọ̀ nínú ètò eléyìí tí wọ́n ti darapọ̀ nínú ètò eléyìí tí wọ́n ti pe amọ̀kalẹ̀. Òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ẹni tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Kashim Shettima, àti ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nentawe Yilwatda, òun náà ni yóò mọ̀ kí gómìnà Dírì ni yóò mọ̀ kí wọn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC lónìí òde yìí, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun náà ni ó sì jẹ́ gómìnà ẹlẹ́ẹ̀karùndínlọ́gbọ̀n eléyìí tí yóò wà nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, látàrí bí àwọn gómìnà mẹ́rin látinú ẹgbẹ́ òṣèlú PDP nínú ọdún yìí nìkan tí wọ́n ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Lára àwọn gómìnà eléyìí tí wọ́n darapọ̀, òun náà ni àtìrí gómìnà ìpínlẹ̀ Delta, Oborevwori, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gómìnà Umo Eno, gómìnà ìpínlẹ̀ Enugu, gómìnà Peter Mbah. Gbogbo wọn náà ni wọ́n ti sọ pé ẹgbẹ́ òṣèlú APC òun náà làwọn ń bá lọ. Ìwé ìròyìn The Nation òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Across Nigeria News ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Jòwúrọ̀ Òkè Ògùn ó ti ké sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, àwọn Fúlàní, láti kópa níbi ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdìbò alálòpẹ́ wọn ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Jòwúrọ̀ Òkè Ògùn, Alhaji Abubakar Bọ́ni, ni ó ti rọ gbogbo àwọn ẹ̀yà Fúlàní káàkiri agbègbè Òkè Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ o wípé kí wọ́n rí dájú wípé wọ́n kópa níbi gbígba káàdì alálòpẹ́ ṣáájú ètò ìdìbò gbogbogbò èyí tí yóò wáyé lọ́dún 2027. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nípa gbígba káàdì náà, òun ni wọ́n fi lè tẹ̀ka tí wọ́n ó sì yan ẹni tó wù wọ́n gẹ́gẹ́ bí gómìnà tàbí ẹni tó wù wọ́n gẹ́gẹ́ bí ààrẹ nígbà tí wọ́n bá ń dìbò. Alhaj Bọ́ni òun ló sọ̀rọ̀ yìí lánàá òde yìí níbi tí wọ́n ti ń ṣe ìpàdé kan pẹ̀lú àwọn ẹ̀yà Fúlàní eléyìí tó wáyé ní ìlú Ìṣẹ́yìn ní Kárà ní Olúwọlé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó rọ gbogbo àwọn olórí Fúlàní káàkiri agbègbè Òkè Ògùn wípé kí wọ́n ké sí àwọn ọmọ ìgbìmọ̀ wọn, kí wọ́n sì ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù, pàápàá jùlọ àwọn tí wọ́n ti tó ọmọ ọdún 18, kí wọ́n gba káàdì ìdìbò alálòpẹ́ wọn, nítorí pé àtàǹpàkò ni wọ́n fi lè sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ Alhaji Bọ́ní, ó tún rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n pèsè àwọn nǹkan tó yẹ, bẹ́ẹ̀ ni kí wọ́n sì jẹ́ kí àwọn tí wọ́n máa fi orúkọ àwọn ẹ̀yà Fúlàní kalẹ̀ káàkiri àwọn ìletò, kí wọ́n pèsè nǹkan tí yóò jẹ́ kí iṣẹ́ náà kó rọrùn fún wọn ṣe, nítorí wípé bí iṣẹ́ bá ti rọrùn fún ẹni tó fẹ́ ṣiṣẹ́, àìṣe kò ní í sí mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó gbóṣùbà rabandẹ̀ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá Káàkiri agbègbè Òkè Ògùn àti àwọn area commander tó wà ní agbègbè yìí. Bẹ́ẹ̀ ni kò ṣàìyìn àwọn ọba aláyé láwo bíi àwọn ọba aláyé tí ó wà ní agbègbè Òkè Ògùn ní àdáyanrí. Ó gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ọba aláyélúwà, ọba Aṣẹ́yìn títí ìlú Ìṣẹ́yìn, Ọba Ṣẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí kẹta. Ó tún rọ̀ wọ́n wípé kí wọ́n jẹ́ kí àwọn ẹ̀yà Fúlàní kí wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀, kí wọ́n sì tètè máa ké sí wọn, àwọn aládarí wọn, tí wọ́n bá ti kẹ́fín ohun kan èyí tí kò bójúmu tó. Ìwé ìròyìn Across Nigeria News ló kọ ìròyìn náà jáde. Ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ìyálọ́mọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n mọ̀ ti fi gbé ta. Wọ́n ní oúnjẹ ọmọ táwọn máa ń rà, oúnjẹ inú agolo òun kò ṣeé rà mọ́. Kódà àwọn ti ń fi ìlànà gbàlódé, àwọn ìlànà eléyìí tá ń lò láyé ìjọ́un, àwọn ti fi ń tọ́ àwọn ọmọ padà báyìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni àwọn ìyálọ́mọ ní ẹ̀ ti sọ̀rọ̀ wípé àwọn ti padà sí ẹsẹ̀ àárọ̀ eléyìí tó jẹ́ pé bàbà àti ògì òun náà làwọn fi ń tọ́mọ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ní ayé 90s, tẹ́yọ̀ bá gbàgbé, ẹ̀ràn ti pé ẹ̀kọ́ òun náà lèyàn máa ń dé mọ́ ọmọ ní inú ní àárọ̀ kùtùkùtù tí ó kọ́kọ́ ẹ̀kọ́ wọn fi kọ́ àwọn abẹ́rẹ́ kéré yìí. Ó ní gbogbo nǹkan ní tó bá jẹ́ tinú agolo, kò sí nǹkan tó jọmọ́ nígbà kan. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn òun náà ló ń jẹ inú agolo dé, bó ń jẹ inú agolo ṣe dé, òun náà ló di pé àwọn ìyá lọ́mọ gan wọ́n tiẹ̀ pa à ń fọmọ lọ́yàn, wọ́n pa tì torí pé wọ́n ti gbẹ́mi lé oúnjẹ inú agolo bíi kà sí nǹkan eléyìí tí wọ́n fún àwọn ọmọ jẹ. Nígbà tọ́lọ́ ó sì gbèsè rẹ̀ dé, lóúnjẹ inú agolo bá wọ́n, ló ń kálukú ló bá tún padà sí ẹsẹ̀ àárọ̀. Gbogbo àwọn tí wọ́n èé fún ọmọ mọ́tẹ́lẹ̀ ló ń kálukú ló ti ń fún ọmọ báyìí. Nínú ọ̀rọ̀ tó jáde nínú ìwé ìròyìn, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóúnjẹ inú agolo òun ló wà ní ọwọ́ kẹjẹ́bú, ṣùgbọ́n báyìí láàrin 20,000 sí 50,000 òun náà ní agolo kan báyìí tí ọmọ ó sì mú ọmọ mi ó lè mú láàrin ọ̀sẹ̀ kan. Arábìnrin Doris Ẹ̀rabọ̀ òun náà ló sọ̀rọ̀ tó sì jẹ́ pé òun ń tọmọ lọ. Ó ní à ìlànà tóun ń lò ní ìsìn, ǹjẹ́ ẹ mọ̀ sẹ̀mó? Wọ́n náà mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ mílíìkì? Ẹ mọ̀ àti iyọ̀. Òun ó po gbogbo ẹ̀ pọ̀, òun ó kàn gbé fún ọmọ òun tó jẹ́ ọmọ oṣù 4 ní ó mú tí ó yóò bá kan. Ó ní nígbà tí òun rí i pé oúnjẹ yìí ó wọ́n tó ti fẹ́ hàn òun lè mọ̀, iná lọ́rẹ́ òun kan sọ pé à ó tí ì gbọ́n pa sẹ̀mó, lọ gbé sẹ̀mó àti mílíìkì tó o bá lù pọ̀. Ó ní ọmọ òun ó ti ń ta kébékébé, àwọn ti wà ní oṣù 7 báyìí. Ó tún wá ṣe àpèjúwe wípé sẹ́ẹ̀rí à ń tọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti wọ́n ju kéèyàn ralẹ̀ lọ, nítorí pé ọmọ tí ẹ wà nísìn ká tó wá ra ìdèdí tí ọmọ máa ń fi sí, ó ní gbogbo rẹ̀.
Sọ ma pé ìdèdí mi lọ, ìdèdí ló dá wàhálà lẹ̀ nínú ìdílé mi.
Ìdèdí.
Ìdèdí.
Dáadáa, àmọ́ wàhálà tó ti dálẹ̀. Nítorí kan sọ the last time ni pé ọ̀gbẹ́ni wa aṣọ wọn lò fáwa o, àsìkò o.
Àbí aṣọ ni wọ́n fi ṣe sí ìbàdí yẹn, wọ́n wá wọ pátá, wọ́n wọ pátá lé.
Wọ́n wọ àbí?
Àbí?
Kí alẹ́ fẹ́ gbẹ̀mí wa fún.
Àbí sórí àwọn ẹ̀yin obìnrin àsìkò yẹn, má bínú o, ṣùgbọ́n òròjú.
Òròjú ni wọ́n lè fọ́.
Ó ti gẹ̀ẹ́tì ẹ̀.
Mo rántí pé nígbà táwọn agẹ́ ń dàgbà bọ̀, táwọn àbúrò wa, èmi màá kó ta láàárọ̀ tí màá fọ̀ tẹ́ ẹ̀ sá ẹ̀ mọ̀ ẹ́ sọ pélébé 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 lórí àwọn wáyà báyìí.
Àbí?
Ìdèdí ni wọ́n ti wá di kíní bí kí wọ́n lò lẹ̀ kíní tún wá wọ́n débi pé wọ́n wá tún lè lò lẹ́ẹ̀mejì.
Tó.
Tán bá ti lò lẹ́ẹ̀kan báyìí, wọ́n lọ sọ́nù.
Wọ́n lọ sọ́nù ni.
Àwọn ń gbèsè.
Ọgbọ́n ẹnìkan ni ń kìlọ̀ fún àbúrò rẹ̀ kan, ọjọ́ sẹ́ra sọmọ pé ìgbẹ̀sẹ̀ kan mórí márùn ní báyìí.
Ìgbọ̀nsẹ̀ tí wọ́n ẹ wo ẹja súnmọ́ àwọn ará ilé, 07047700064, 07047700064. Ẹ dákun o, àwọn ìròyìn tá a kà òun náà ní kẹ́ ẹ bá wa gbẹ́nu sí o. 07047700064 náà lójú òpó tẹ́ ti pè tẹ́yìn náà ó ti dá sí ìròyìn láàárọ̀ yìí. 070477, ẹ máa gbìyànjú ẹ̀, ojú òpó yẹn ni. Hello.
Hello, ẹ mà káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀ yìí mà, ó kọ́ yín bẹ̀lẹ̀ tí ń pè.
Ẹ sà, ẹ kú àìsàn, ẹ kú òun.
Yes ma, àìsùn ni o, ẹ ṣé o, bẹ́ẹ̀ ni tí ẹ mọ̀ pàǹsá àìsùn, ẹ ṣé o.
Níbi tẹ́ ti fẹ́nu pé òun mo fẹ́ sọ. Gbogbo àwọn obìnrin àìsàn yìí tí wọ́n láwọn lóròjú, ayé tá ń lò lọ yìí fẹ́ lọ́kọ̀ wọn. Láàní ti gbówó lórí tó lórí.
Ẹ má dàá kọ, ẹ má dàá kọ oúnjẹ.
Ẹ àpótí ẹ wúlẹ̀ tí.
Ẹ má dàá kọ oúnjẹ kankan.
Ọ̀dà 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 ọ̀dà.
Ẹ ṣeun.
Kálukú ní ọ̀fọ̀ ṣòkòtò rẹ̀ kó lè àpàdà fẹsẹ̀ àárọ̀. Ìyẹn bẹ́ẹ̀ fẹ́ rí tàwọn olóṣèlú wa yìí, ọ̀rọ̀ àtẹ̀bọ̀ yóò múmú láyà wọn o.
Sáà ní kẹ́ 2026 mọ́ ni tó fi wá jẹ́ pé 2027 wọ́n wá gbé kárí báyìí. Ọlọ́run ọmọ aláàánú wa o.
Àmín o.
Ọ̀rọ̀ ètò ààbò yìí lèmi ọ̀bá yìí ká bá fọwọ́sowọ́ papọ̀ kọjú olóko lójú tú. Ọlọ́run aláàánú wa. Awáwé aníbona tó fẹ́ wá gbèjà wa. Ẹnìkan náà lọ́lọ́run ọ̀sà sì rẹ́. Ẹja kún fún bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run la Nàìjíríà kọjá nímọ̀ nira. Ayé wa lọ́lọ́run ọjà fún o.
Àmín o.
Àmín.
Àní kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Ẹ ṣé o.
Ọmọ ṣe kó ní láti ṣeré.
Ẹ ṣé Ọmọkùnrin ọmọ ṣe kó ní 070477064, 070477064.
Ẹ ṣé o.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mọ̀
Hello, ẹ kú ojúmọ́ o.
Yes sir, Saheed Ọ̀sẹ̀ àwọn olóko mi ò mọ̀ pé láti sẹ́yìn.
Mr. Saheed, ẹ káàárọ̀.
Yes sir, ẹ káàárọ̀ sir. Sẹ́rí lórí ọ̀rọ̀ àwọn tó ń transfer láti inú ẹgbẹ́ kan sí mi. Ẹ rí i pé Nàìjíríà, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa sọ náà ní kó yẹ ká ní viable opposition ní Nàìjíríà. Kó má jẹ́ pé bóyá ojú kan náà ní gbogbo owó tiẹ̀ wà tó ládáyé pé láti máa ta àwọn tó wà nípò agbára, láti lè máa ta wọ́n níbi kan pé tó eléyìí lókùn tẹ́ ṣe. Nígbà tí gbogbo ọ̀tá lóòótọ́ àlè ní ẹgbẹ́ òṣèlú kan torí about 18 or 20 political registered political party láyé Nàìjíríà, ṣùgbọ́n opposition gbọ́dọ̀ wà tí ó strong, tí ó jẹ́ tí ò ní máa jẹ́ pé bóyá aláká kúrò níbì kan láàárọ̀, ká tún lọ síbì kan lálẹ́, ká tún kúrò níbì kan lálẹ́, ká tún lọ síbì kan ní ìdájí. Tó kò yẹ kó rí báyẹn. Lóòótọ́ nípa tó wá fi ká tún wá wò ní ojú mi ni àtúnlẹ̀ pé sọ pé ara beauty of democracy ni, but a gbọ́dọ̀ ní viable opposition. Lẹ́wọ́ lórí ká fún ọmọ ní kiri, kò sí ohun tí wọ́n lè kó pọ̀ fún ọmọ tó jẹ́ science student kó má wulẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dá sí ara àwọn ìyá wa gẹ́gẹ́ ni kó fún àwọn ọmọ òun làwọn àyè. Ọdún 3 ni mo fi mu oúnjẹ láyà màámi, tí ó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ dá lẹ́nu mi sákàdì tó káwọn obìnrin má máa pé àwọn ọlọ́ọ̀pọ̀ nǹkan kan pọ̀ kó má sàwọn ọmọdé science student láti kékeré o. God bless Nigeria o.
Ẹ ṣé o.
070477064.
Lójú òpó ayélujára, Ahmed Semiu Alani wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, àwọn náà wọ́n ń kí wa. Sikiru Ahmed wọ́n ti kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Yes, láti sẹ́yìn ní bí ń pè.
Ó kọ́ Yes sir.
Ẹ káàárọ̀.
Adémọ́lá Adépàdé.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Ẹ ẹ ohun tí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bájọba sọ ni pé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní àwọn Amẹ́ríkà tí wọ́n ní wọ́n ń bọ̀ wá gbé wá jà, wọ́n ẹ̀sẹ̀ wá fẹ́ múra tí wọ́n láwọn ní gbé gbèsè fẹ́ tí wọ́n gbé táwọn èèyàn ti ń pa àwọn èèyàn ń pa púpà yẹn tó tó bẹ́ẹ̀, ó tó da bẹ́ẹ̀ ni. Ẹ́ táwọn èèyàn ń pa àwọn èèyàn ń pa púpà yẹn wá ni wọ́n gbọ́dọ̀ wá. Ẹyẹ ẹnìkan òun sọ fún wọn pé òun kí wọ́n máa bọ̀ wá, àwọn múra tí wọ́n lágbára láti tó Amẹ́ríkà, láti kojú Amẹ́ríkà ni. Ẹ̀já sọ̀rọ̀ akádàkùn, ẹ má tó ìjà wá, ẹ dákun o.
070477064, 070477064, òun náà ní ojú òpó tí ẹ fi pè. Hello, ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè. Yes sir, à ń gbọ́ yín o. Ah, ojú òpó yẹn ò tọ́.
Ojú òpó yín yẹn ò ṣe.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ẹ yí rédíò yín sílẹ̀ o. Ẹ yí sílẹ̀ o.
070477064, 070477064 náà lẹ́ fi pè. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín.
Yes sir. Ẹ káàárọ̀ o.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ọkọ yóò ní sọ̀rọ̀ lára ẹgbẹ́ òfin.
Ẹ káàárọ̀, ọkọ yóyò.
Lórí ti àwọn tó ń ṣe pápás yẹn, òun mo fẹ́. Tó gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìsìn ọ̀làjú burúkú ta tó dé náà ní pàwọ̀ ẹ̀jẹ̀. Tó gbogbo láyé ìgbà kan èlò rí pé wọ́n máa lọ ṣe pampers wọ́n máa.
Àní ẹ má dàkọ product. Ẹ rí i pé pàtàkì náà fẹ́ sọ ìdèdí la pé.
Kankan, ìdèdí, ìdèdí.
Ẹ ń polówó fún wọn nìyẹn.
Ìdèdí ní
070477064, ẹ má dàkọ product kankan.
Ẹ mọ̀ pé tẹ ẹ bá ti dákọ product, àwọn ẹlòmíì òun ni wọ́n máa lọ rà. Ṣé wọ́n sanwó polówó fáwa?
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ọkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
O a kú ètò.
Adúpẹ́.
Ẹ ní ṣòro yìí ká o.
Àmín o.
Ọ̀gbẹ́ni Adékègbè ló ń pè látòkè o.
Yes sir, à ń gbọ́ yín sir.
Tí ìbá ṣe ìròyìn gbọ́, ẹ̀kọ́ aṣọ́wa létí wípé wọ́n gbé helicopter drone kalẹ̀ fún ètò ìdìbò tó máa ṣẹlẹ̀ ní Anambra. Tọ́ báwo ti ni àwọn Boko Haram kò sí helicopter àti drone yẹn láti mọ́nítọ̀ wọn àtàwọn ajínigbé? Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Àwọn arètí Trump o, kọ́ wá gbà kalẹ̀ lọ́wọ́ ìṣòro.
Ẹ̀rọ ẹ̀ ní wá sọyún bí ẹ má lọ sórí péjì yín, ẹ wá ń retí ẹ̀.
Ìjọba àpapọ̀ faramọ́.
Tí ìjọba àpapọ̀ bá ti sọ pé àwọn faramọ́, ẹ̀yin ò lè máa fi àsìkò orí rédíò sọ pé ẹ̀ ń faramọ́. Hello. Hello, ẹ káàárọ̀.
O.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín bẹ̀lẹ̀ tí ń pè.
Mustapha Sakaria.
Yes sir, à ń gbọ́ yín, Mr Mustapha.
Ẹ kú iṣẹ́ o, iṣẹ́ ṣe kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́ sà o.
Ẹ àdúgbò fọlọ́run. Ẹ lórí ọ̀rọ̀ àwọn ti Amẹ́ríkà yìí tó kọ́lọ́ kó sàmọ́nà wa o.
Àmín o.
Kọ́lọ́ sàmọ́nà wa o.
Àmín o.
Ṣùgbọ́n bí a bá wo sí lọ, a rí i pé àti mùsùlùmí àti kírísítẹ́nì ni kò sẹ́ni táwọn èèyàn yọ ọ́ lẹ́ o. Tí wọ́n ti wọ mọ́ṣáláṣí, wọ́n wọ ṣọ́ọ̀ṣì wọn, tí wọ́n sì ń pààyàn. Kì í wá sí pé kírísítẹ́nì nìkan ni wọ́n pa. Kí Amẹ́ríkà kí wọ́n káwọn náà wò dáadáa o. Wọn ò bẹ́ẹ̀ nìkan sọ̀rẹ́ o. Tí Amẹ́ríkà bá wá wá ní ìsinyìí, ṣé wọ́n wá kọjú sí mùsùlùmí ní àbáwọn? Torí náà ọ̀rọ̀ náà kò dáa tó o. Kámẹ́ríkà ọmọ wa o.
Ó dà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ó dà.
070477064.
Lójú òpó ayélujára, Alhaji Jimoh Ìyániwúrà wọn kí wa, bẹ́ẹ̀ ni Tairu Adébáre Búsàrí, àwọn náà wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ebenezer Adélọ́wọ̀, àwọn náà wọ́n kí wa. Ẹnjìnìá Afeez Àríyá wọ́n kí wa. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Yes, orúkọ tèmi ní Joseph Edi láti ìlú Ẹlẹ́ọ̀kun.
Yes, à ń gbọ́ Mr Joseph.
Nǹkan tí mo fẹ́ sọ sínú ìròyìn tẹ ṣe láàárọ̀ ìlú pé nípa àwọn tó ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Tí Nàìjíríà bá rí ìgbésẹ̀ gbèjé kí wọ́n gba Amẹ́ríkà láàyè fún wa gbìjà. Ẹjọ́ mọ̀ tí ẹnìkan ò bá lè dá nǹkan ṣe, ẹni tó bá mọ̀ ọ́ ṣe kó wá bá a gbèjà lórí ẹ̀. Tó ọmọ Ìbò lèmi ò ní ṣe Yorùbá o.
Nígbà tẹ kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Àbí Nàìjíríà náà sì ní Yíbò náà.
Àbí ọmọ Nàìjíríà jọ ni wá, ọ̀rọ̀ Nàìjíríà lẹ́sìn ń dá sí. So 07047, ṣùgbọ́n tí ìjọba ò bá ti sọ pé àwọn ti ṣàtìlẹ́yìn fún, ẹ mẹ́ ìjẹ́ káwa ó béèrè fún. Ṣé Yorùbá mi yé yẹn? Já gbé ìpè ẹyọ kan sí i ká dá mímu díẹ̀, tá a bá ti wá padà dé, a máa tẹ̀sọ́ wájú. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Kọ́sìm láti Ìṣẹ́yìn.
Mr Cousin, à ń gbọ́ yín sà.
Kọ́lọ́n kan ní wà lọ́kọ́lọ́n kò dó ti wà. Káwọn olórí wa náà kí wọ́n dákun, kọ́ má jẹ́ pé mọ́ ara wọn tí wọ́n ara wọn nìkan ni wọ́n mọ́. Kí wọ́n bá àwọn ọmọ Nàìjíríà ní ìjú ìṣe pípa tí wọ́n ń pa wáyé, kọ́lọ́n kọ́ láàánú wa ni. Orí wa ní wọ́n sà ń ṣe ìjọba lé lórí. Gbogbo wọn wọn wá nẹ ní ọmọ Nàìjíríà pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí lórí bí wọ́n ti dìbò tó ń sẹ́wọ̀n tí wọ́n wọlé tí wọ́n ò sí mọ̀ bẹ́ẹ̀ ni tí ó dọ̀la ni tí ń dóṣù 12. Ṣé ẹni tó sàrẹ́ fún alálẹ̀ tẹ́ ní òun ni ò sí ń bẹ̀ mọ́ yìí. Kọ́lọ́n kọ́ láàánú wa, gbogbo wa lọ jábọ̀ fún ní fún Ọlọ́run ọ̀bẹ ẹlẹ́dàá wa, Ọlọ́run tó ti wà kí pẹ̀fẹ̀ mọ̀ níbàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun. Ìpè yín náà ni àgbà kan ní abala yìí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá padà dé, a máa tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ kú kalẹ̀.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ ṣẹ́ mímu díẹ̀.
À ń kí yín.
Àkànní káwa náà àbí láti aago 7.
Àbí?
Àwa náà ó sálẹ̀.
Wákàtí kan sẹ́yìn. Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Kẹ́yìn náà ò mọ̀ sí lọ gan bí ọwọ́. Àní tẹnugbó bí ọwọ́ torí yín náà Torí yín ni.
Àṣẹ o. Bẹ́ẹ̀ni.
Orí yín ò kù di fún wa.
Àmín o.
Ní kó tó di pé a mọ̀ sí ojú òpó lẹ̀ fún abala ti Fìjìláńtẹ́ fún ti tàárọ̀ yìí, àkọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, wọ́n mú ọ̀rọ̀ kan wá sí etí gbọ́ wa, ó ti ṣe díẹ̀, mo sọ ní orí ètò Sọ̀rọ̀ Sókè bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
Fìjìláńtẹ́.
Wọ́n ní ní ilé ẹ̀kọ́ secondary school Òkè Ìgànná ní agbègbè Oríta, wọ́n ní ọkùnrin kan wà ńbẹ̀ tó jẹ́ ẹni tó ní àìsàn Ọpọlọ tó máa ń wà ńbẹ̀.
Òkè Àrùn ọpọlọ.
Wọ́n ní in tó máa ń múra náà ní láti máa lọ́mọ àwọn ọmọ sùkúù, pàápàá jùlọ àwọn tí wọ́n bá jẹ́ obìnrin.
Àwọn
Nínú ọ̀rọ̀ tí wọ́n mú wá sí etígbọ̀ wa, wọ́n ní ó lé ọmọ kan sẹ́nu ọ̀kadà tó jẹ́ pé ọmọ yẹn ó dẹ̀ ó ṣe léṣe lẹ́sẹ̀, tẹ́sẹ̀ yẹn pọ̀ díẹ̀. Láti jọ́ yẹn, ọmọ yẹn ò tí ì kúrò ńlé torí wọ́n cast ẹsẹ̀ ọmọ yẹn ni lọ́mọ tó lé sí ẹnu ọ̀kadà yẹn. À ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ bá kàn tẹ́ bá lè bá a ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n fàsìkò yìí pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Òkè O, ẹ dákun, ẹ bá gbégbèsè àtàwọn agbófinró.
Ìlú Òkè O. Àtàwọn agbófinró, àwọn Àmọ̀tẹ́kùn.
Àmọ̀ pé tá a bá ti pe àwọn ọ̀dọ́, wọ́n bá wa lọ síbi tó yẹ kí wọ́n bá wa lọ. Ẹ dákun, ẹ̀yin Àmọ̀tẹ́kùn wa, ẹ bá wa wá ojútùú sí i. Arákùnrin ọ̀hún, wọ́n ní ó máa ń lé àwọn ọmọléèwé, wọ́n ní ní o ṣe mọ̀ pé n tá a gbọ́, wọ́n sì ní ọmọ tó ṣe léṣe yẹn, wọ́n lòun náà ló lé sẹ́nu ọ̀kadà. Ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe sí i. Ibi tí ilé ẹ̀kọ́ bá wà, táwọn ọmọ kékeré bá wà, kò tiẹ̀ yẹ ká máa rírù nǹkan bẹ́ẹ̀ yẹn ń bẹ̀. Ẹ dákun, bóyá bìkan lẹ́bàá wa mú lọ ni, bóyá àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó ló dàbí pé wọ́n sọ pé àwọn èèyàn mọ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó lẹ́pè ní. Ẹ dákun o, kẹ́ bá gbégbèsè lórí ẹ̀.
Torí pé ojúlára kan fi sọ́rí, torí kó má lọ lé ọmọ mú tó nǹkan tí ò dáa kò ní í ṣẹlẹ̀ o.
Ẹ ṣeun. Àmín o.
Ọlọ́run ó gbà wá.
Kò sì mọ tí ń ṣe, kò mọ tí ń ṣe náà làwọn èèyàn máa wí o.
Ni wọ́n máa wí o. Tó ẹ kó tó di pé a tún ṣe ojú òpó kalẹ̀, àwọn kan náà wọ́n tún mú ẹjọ́ wá sí ìkànnì wa níbí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí láti kìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń gbé ẹbọ síbi oríta tó wà ní òkè ilé ẹ̀kọ́ Awóyẹmí.
Náà.
Bàbá ṣe sọ eléyìí, ọ̀rọ̀ yìí yóò ti yé àwọn ènìyàn tó wà ní ìlú òkè o pé wọ́n ń gbé ẹbọ sí oríta tó wà ní ilé ẹ̀kọ́ Awóyẹmí, Oríta tó wà ní òkè òun tó tí ọ̀nà kan ti yà lọ sí ọ̀nà ìsàlẹ̀ báyìí.
Ẹbọ bó wá tún ni ẹbọ.
Mo rò pé yóò ti yé àwọn ènìyàn ká sọ ọ́ pẹ̀lú ọgbọ́n.
Ẹ mọ̀, ẹbọ.
Ẹ dákun, dúró ná, ṣé ẹ̀yin tí wọ́n o.
Ah, ẹbẹ náà mo tún wò pé n tán fi ń pèlú ẹbọ gan nísìn gan kò lẹ́sìn.
Ẹ dákun, ọ̀rọ̀ òun jọ bí eré ni, kì í ṣeré o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó yẹ kí N tó yẹni ló yẹni o.
Ẹ mọ̀ pé àwọn ọmọ sùkúù fẹ́ wọlé. Ẹ dákun.
Okùn ọrùn ya díẹ̀, ó sì yẹ adìẹ ẹni tó mú dání ni ò yẹ.
Tún yẹni tí ó fà lọ́wọ́ o.
Ẹ dákun, gbogbo bẹ̀ yẹn ò ń ṣe ibi tó yẹ kí wọ́n ti máa rírò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá oríta míì lọ tẹ́ ẹ lè máa lò, bóyá àwọn ibi tí ò tí ì lajú, térò ò tí ì pọ̀ ńbẹ̀, ẹ lè máa lò yẹn náà. Kò síbi tẹ́ ẹ gbé sí táwọn tẹ́ ẹ prepare rẹ̀ fún tí wọn ò ní wá jẹ́.
Sọ ìkìlọ̀ tún wá wà ní ìdí ọ̀rọ̀ yìí wípé láti àsìkò yìí lọ, ẹni tí ọwọ́ bá tẹ̀, torí wọ́n ti yin àwọn ọlọ́dẹ síbẹ̀ báyìí, ẹni tí ọwọ́ bá tẹ̀ láti gbé ẹbọ síbẹ̀ wọn yóò fojú ko o.
yóò forí kó. Tó bá ti forí kó ohun tí wọ́n tiẹ̀ lé ní ó jókòó ti nǹkan ẹ̀kọ́ mọ́ kó jẹ.
Kọ́mọ jẹ́.
Ẹbọ bá fi ẹbọ bá gbà.
Ẹbọ bá dà, ẹbọ ti dóde ọ̀run.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ káàárọ̀ ma o.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ní Afúsátò Olúbọdún láti Ṣakí.
Ẹ káàárọ̀ ma o.
Ọ̀rọ̀ ètò ààbò tẹ́mi fẹ́ sọ fún yín. Ẹ dákun, àwọn obìnrin kìíní ní dálé, ó sì dálé lérí àwọn ọkùnrin náà. Àwọn ọmọ wa, ẹ dákun, ẹ má jẹ́ wọn mọ figi ṣeré. Torí igi ń jẹ́ ohun tí ń ṣe àwọn èèyàn ní sùtá. Tọ́lọ́mọ kékeré mi bẹ̀ tó bá múgi lọ́wọ́ tí máa ń sáré lọ tí ó fi ti bọ̀ rẹ̀ lójú kò ní mọ̀. Iléeṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Afúsátò Olúbọdún, God bless Nigeria.
Ẹ ṣeun.
Amen. Ẹ ṣé o.
070477064, 070477064, òun náà lẹ́ẹ̀ fi pè tẹ́ fi dá sí 070477000. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín.
Ajíbọ́lá Eléwúrẹ́ láti ìlú Ìsẹ́yìn.
Mr. Ajibola, ẹ káàárọ̀.
Ẹ̀kú ètò.
Yes sir, à ń gbọ́ yín o.
Àkáyọ̀ ní dàrú.
Àmín.
Ẹ̀rí ọ̀rọ̀ tó bí yẹn sọ ni ọ̀rọ̀ gidi ni. Gbogbo àmọ́ ti lọ skul. Ẹlẹ́kùn ẹ máa bá wa káwọn olùkọ́ ọmọ wọn bẹ lójú ẹ̀kọ́ bá fa sí wọn igi láti máa fi ṣeré káàkiri. So kìnìún yẹn léwu.
Kọ́lọ́run ọba aláàánú kó máa sọ wa ní ẹ bọ́ lóríta káàkiri bí táwọn ọmọ sukùl lọ sukùl, Ọlọ́run má jẹ́ àfojú kòkó kòkó tó kọ́lọ́run kó bá wa fún ọ ní ẹ̀bùn tí wọ́n ń bá lọ ní ẹ̀la béèrè lọ́wọ́ Ọlọ́run kó fún wọn mọ̀ wọ́n má jẹ́ wọn sọ fèrè kòkó kòkó tó Ọlọ́run ní jọ́ bàjẹ́ o, ilé iṣẹ́ yóò ní jóná o.
Àmín, ẹ ṣé.
Àní sì yìí o láhàólà.
Wàlá quwwata illa billahi azim.
Wàlá
Ẹ ṣé o.
070477064, 070477064, òun náà lẹ́ fi pè lẹ́yìn náà tẹ́ fi dá sí i. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Abẹ́rẹ́ kí darí gbìdẹ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀rọ sàn tọ́bí o.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́ sà.
Yes sir.
Ọlọ́run máa gbà fún yín o.
Àmín o, àtẹ̀yìn náà.
Bàbá tó dé látàjọ́ àwáyé ni sà.
Yes sir, à ń gbọ́ yín sà.
Ṣe rí Ọlọ́run ní kí kinní yẹn jáde láàárọ̀ yìí nínú orí rédíò ni. Ṣe rí, èmi náà ti fẹ́ sọ kinní yẹn, ó ti tọ́jọ́ mẹ́ta. Àwọn tí wọ́n ń gbé kinní yẹn kalẹ̀ nínú ìgboro ti pọ̀ jù. Àwọn bàbá tí wọ́n máa ń ṣe ìpèsè yẹn nígbà yẹn ní odi ìlú ní ẹ máa ń gbé kinní òun lọ tá a mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tí àwọn ṣọ̀wẹ́rẹ́ ti dé nísìnyí, any hour, any hour, any place ní ẹ ń gbé sí ohun tí ó sì da ọ̀dẹ́kọ̀ méjì kọ̀ da ni wọ́n máa jẹ́. Nígbà tí wọ́n bá gba ogun lọ́wọ́ ẹnìkan tí wọ́n lọ ṣe sàárà, tẹ́nìkan kọjá lọ tó forí kókó kókó, ńgbà wo lógun ò ní pọ̀ nínú ìlú? Ó di ìlú ní kó máa bá gbé kinní yẹn lọ. Ọlọ́run jí sàárà ọgbà pẹ̀lú wọn bá ṣe é fún ogun ológun ò ní jẹ́ títí wa.
Àmín, ẹ ṣé o.
Ẹlẹ́ẹ̀kejì bí irú rẹ̀, ẹ dákun, tí gbogbo wa nísìnyí lásìkò tá a wáyé ká ṣe ojúlá alákẹ́fẹ́ sọ́rí ní ká wà. Àwọn ọmọ kan ń ṣe iṣẹ́ burúkú nínú ìgboro tó ẹgbẹ́ tó ń lé bá ti sùn tán, wọ́n lọ ń ya nẹ́ẹ̀tì wọn, wọ́n ń jí fóònù kó, wọ́n ń mú ọmọ ọlọ́mọ, wọ́n ń ṣe léṣekúṣe. Àwọn tí wọ́n ń jálẹ̀kùn wọlé ní ti pọ̀jù lásìkò yìí o, kí wọ́n dákun, kí wọ́n kálukú wọn ṣọ́ra o. Kálukú wọn sì bẹ́ẹ̀ yẹn ọba gbọ́dẹ níbí yóò sì sọ fọlọ́pàá ní àbámọ̀tẹ́kùn, wọ́n ti pọ̀jù nínú ìlú wọn, òjé yìí ó sún wọn, òjé yìí ó wó o. Ọlọ́run níjọ́ bàjẹ́, dákun o.
Àmín o.
Àmín o, ẹ ṣé o.
070477064, zero seven.
Nípa ọ̀rọ̀ fìjìláńtẹ́, ìpàdé Dọ́lá Kẹ́hìndé, wọ́n rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lo ojú òpópónà Ọ̀kákà sí ìlú Kọ̀mú. Wọ́n ní wọ́n ń ṣe ojú òpópónà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kí àwọn ènìyàn kí wọ́n rọra máa sáré ní ojú òpópónà tí wọ́n ń tún ṣe náà nítorí ìjàmbá.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Yes, ẹ káàárọ̀. Ọkọ ìbílẹ̀ tí ń pè.
Marty Pius láti orí kara satara olólùfẹ́.
Ẹ káàárọ̀. Mr.
Ẹ káàárọ̀, Mr.
Matthew.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes.
Ẹ nípa ọ̀rọ̀ vigilante náà ni nípa ìpèsè àárín ìgboro. Ìjẹ́jẹ́ mọ̀ pé lọ́jọ́ kan nǹkan bẹ̀rẹ̀ sí í ṣe nìkan lóru nìkan bíi 12 to 1 yẹn. Kò sí machine tá lè gbé, kò sí mọ́tò tá lè gbé. A ní láti manage láti fi rin ẹsẹ̀ ká gún ẹni yẹn lọ sí ògùn. Bàtà bá ta jáde sí gbòòrò báyìí, ayọ̀ sí kọ́nà junction kan, àbá ẹ̀bọ̀, àpadà sẹ́yìn. Apẹ ẹsẹ̀ ẹgbẹ́ kejì, á ti yọ síbòmí, àbá ẹ̀bọ̀, á ti padà sẹ́yìn. Ṣé wọn pé kójú má rí bi?
Gbogbo bọ́dì lògùn ẹ̀.
A ní láti padà sílé ní àdúrà la padà fi ìdílé fi mọ́ta fi gbẹ́ni yẹn lọ.
Wípé kéèyàn mọ́ tún mọ́ torí pé èèyàn fẹ́ gbẹ́ nìkan lọ hospital, kéèyàn náà mọ́ tún kó tiẹ̀.
Fara kókó kókó.
Bẹ́ẹ̀ ni, tó mo fẹ́ fi support ní táwọn tó ti sọ̀rọ̀ ṣáájú ẹ̀ ti sọ. Tẹ́lẹ̀ gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní tó máa fi ṣe ìpèsè yẹn, etí ìlú ni, etí ìlú ni. Mo sì mọ̀ pé àwa ọmọ Nàìjíríà tá a bá ti máa sàn ká máa sọ ká máa sọ ká máa yé gbọ́. Ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n ni. Kó má máa gbé sáàrin ìgboro mọ́, kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe títẹ̀ ń sọ yẹn nìkan, gbogbo àárín ìgboro kó máa gbé lọ sí ẹ̀yìn odi ìlú ni.
Tẹ́ ti gbọ́ báyìí.
Ọlọ́run gbàdúrà wa o.
Ẹ̀yin tí ẹ̀ ń gbé ìpèsè, à ń rọ̀ yín, pàápàá jùlọ àwọn tó mú ẹjọ́ wá yìí, ilé ẹ̀kọ́ wà ń bẹ́ẹ̀. Ó tún wá rí, kì í ṣe ilé ẹ̀kọ́ kan ló wà ń bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? À ń rọ̀ yín ni, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ dákun.
Jẹ́ òjá gbé ìpele yìí ká máa dágbére. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Fúlàní kìló sọ̀rọ̀.
Mummy Ali, ẹ káàárọ̀.
Yes sà, a kú ètò.
Yes ma.
Lákàyè ní ìjọba.
Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ nípa àwọn tí wọ́n ń gbé mọ́tò jáde tó máa ń gbé àwọn ọmọ sí inú mọ́tò. Tí wọ́n bá ti gbé àwọn ọmọ sínú mọ́tò tó kọ́ máa rí pé àwọn náà kì í mọ ilẹ̀kùn mọ́tò yìí. Ọlọ́run ọba láàánú jùlọ kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Nǹkan kan ṣẹlẹ̀ ní láìpẹ́ yìí tó jẹ́ pé Ọlọ́run ló yọ àwọn tí wọ́n wà ní ẹ̀gbẹ́ mọ́tò tí wọ́n ń gun machine lọ. Ká nípa nìyẹn bá sáré ni, ìbá ṣe àkóbá díẹ̀. Ọlọ́run máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa.
Àmín o. Ẹ ṣé o, ẹ ṣé o.
A ní rí jù báyìí lọ lórí ìròyìn fún ti tàárọ̀ yìí. Ṣùgbọ́n kó tó di pé a mọ̀ lọ, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí èèyàn wa pàtàkì, ara àwọn tí wọ́n jẹ́ ìkànnì àwùjọ ìjọba ìbílẹ̀ Kájọlà náà ni Honourable Moses Babatunde Ọ̀jẹ̀sánmi. Àwọn náà ni alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà.
A kí yín kú àṣeyọrí àná.
Àdúpẹ́.
Lágbára Ọlọ́run, àṣeyọrí aláyọ̀ náà lẹ́ẹ̀mọ́ ṣe lógo Ọlọ́run. Ẹ ní fi ọmọ ẹ ní fi lo ipò lógo Ọlọ́run, torí lára àwọn èèyàn tó jẹ́ pé kó tó di pé wọ́n dé ipò tí wọ́n wà yìí, ara àwọn èèyàn tó jẹ́ èèyàn rere láwùjọ náà ni wọ́n.
Àmín o. Àmín o. Àmín o.
Èmi àti arábìnrin Adéyínká lájọ ń fi panupọ̀ tá a jọ ń kí yín, tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́mí Sodiq. Ẹ kú ayẹyẹ ọ̀hún, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ ṣì lò lágbára Ọlọ́run o.
Àmín o.
Bákan náà, mo fẹ́ kí ara àwọn èèyàn wa ìkànnì wọn ní àwọn olólùfẹ́ ìkànnì yìí, Musa Adesola Olókè o, nílọ́jọ́ bíi tiẹ̀ náà, igba ọdún ọdún kan ní o.
Happy birthday.
Happy birthday to you, long life and prosperity.
Prosperity.
Àlékún owó, àlékún àrísìkí, àlékún ìgbéga, Musa Adesola Olókè o, happy birthday to you, my brother. Ẹ àní rí jù báyìí lọ lórí ètò fún ti tàárọ̀. Á máa pàdé tó bá di aago 10 alẹ́ tí ó fi di aago 11 lórí ètò Ìrírí Olólùfẹ́. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa fún títí àárọ̀ yìí, àmọ́ rírì yín, bẹ́ẹ̀ ni àmọ́ pàtàkì yín. Ẹ káre láyé tẹ́ ẹ dúró tì wá bíi kàṣẹ ọ̀rùn iná ò ní tánwọ́ yín o. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ bá a ṣe ń lọ sí ẹnu iṣẹ́ òòjọ́ wa láàárọ̀ yìí. Òní yóò sàn wá, yóò sì sàn wá sí ire àti àìkú baálé ọ̀rọ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ètò òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
Rédíò wo lè yí tó mi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lómi.
Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì Zip 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Kérúbù àti Séráfù Ìtẹ̀dó Ògo Orísun Àlàáfíà, wọ́n ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún ìgorí òkè ọlọ́dọọdún. Àìsùn orí òkè Ìtẹ̀dó Ògo Orísun Àlàáfíà yóò wáyé ní ọjọ́ 6 oṣù kọkànlá. Ọjọ́ 7 oṣù kọkànlá ni a ó gun orí òkè lọ, tá ó sì sọ̀kalẹ̀ ní ọjọ́ 8. Àkòrí tọdún yìí ni "Èmi ó ṣẹ́ àjàgà kúrò lọ́rùn rẹ, èmi ó sì já ìdè rẹ." Orí òkè Ìtẹ̀dó Ògo Orísun Àlàáfíà wà ní ọ̀nà tó lọ sí ìlú Ìmíà, Òkè Gbáyùnrẹ́, Ìṣíà, Òkè Ihò ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Prophet Olúwọlé David Adémọlá ní olùdarí ìjọ. Kérúbù Olúwọlé Elijah ní akọ̀wé ìjọ. Gbogbo ènìyàn la pè, ẹ má ṣàláì wá o. Jésù lolúwa. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde sí etí gbogbo ènìyàn létí wípé ìrọ̀rùn ti dé báyìí o láti kẹ́kọ̀ọ́ gboyè NCE fún gbogbo àwọn ènìyàn ìlú Òkè-Òwò àti agbègbè rẹ̀. Ilé ẹ̀kọ́ College of Education Lálátẹ̀ Study for Continuous Education Part-Time Program òun ló gbé ètò náà kalẹ̀. Wọ́n ti gbé ètò ọ̀hún kalẹ̀ sí àrọ́wọ́tó wa báyìí. Ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ń ṣe àmúlò rẹ̀ òun ni ó sì wà nítòsí wa ní ìlú Òkè-Òwò. Wọ́n ti gbé ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ náà wá sí ìlú Òkè-Òwò. Ètò ìgbaniwọlé ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ fún ti sáà 2025-2026. Ilé ẹ̀kọ́ Eastmonk Community Grammar School, Aláàpá, Òkè-Òwò ni wọ́n ń lò fún sandwich program ọ̀hún. Àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ tí àwọn ènìyàn lè kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ òun ni School of Art and Social Science, Languages, Social Education àti Vocational Technical Courses ní àyè wà fún, tí wọ́n sì fún ni ní ìwé ẹ̀rí NCE èyí tí ìjọba tí wọ́n buwọ́lù. Olùkópa gbọ́dọ̀ ní kírẹ́dìtì 5, èyí tí English àti Mathematics tí ò gbẹ́yìn níbẹ̀ o. Ọdún 3 péré ni àwọn ènìyàn yóò lò láti kẹ́kọ̀ọ́ gba oyè NCE lówó tí kò gún pa. Fún ìbéèrè àti àlàyé, ẹ máa pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08024118191 tàbí 09058226783 tàbí 08027328453 tàbí 0807055384859. Gbogbo ènìyàn Ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá kọ́ ẹ̀kọ́ ọ̀hún.